Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí ẹ ti láǹfààní tẹ́ ń gbọ́ mi, tẹ́ sì rí mi. Orúkọ tèmi ni Ọmọkẹ́hìndé Sọ̀dí tí gbogbo yẹn mọ̀ sí Àwẹ̀ní Oríkì. Lẹ́ni a wà ní Ìjẹ̀dòdó, àwa bá mọ́mì yìí mi tó ti ń ṣe ọrọ̀ ajé wọn. A kí wọn, a ní mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ má bínú, a fẹ́ fọ̀rọ̀ wá yín lẹ́nu nípa àṣà àti ìṣe yín. Ẹ jókòó, ẹ máa bá wa ká lọ níbi tó ti ń fún wa ní àṣà àti ìṣe nípa ìlú titi wọn. Ṣé wọ́n gbà á, ṣé wọn ò gbà á? Ẹ máa bá wa ká lọ. Ẹ ṣé gan yín lólùfẹ́ mi. Ok mọ́mì, kí ni orúkọ yín mà? Ẹ bá wa sọ orúkọ yín fún ará ilé.
Orúkọ mi ni Ọmọ́wùnmí Bílíámínù.
Mọ́mì Bílíàmínú. Mọ́mì, ọmọ ìlú wo lẹ́yìn?
Ọmọ bíbí Ayétẹ̀ ni mí, ọmọ bíbí Ayétẹ̀ ni mí. Ayétẹ̀.
Ìlú wo nìyẹn mà?
Ọ̀yọ́ State ló wà.
Ọ̀yọ́ State.
Ìbàràpá méjèèje. Ìbàràpá méjèèje.
Ìbàràpá méjèèjì. Mà, kí ni àṣà àti ìṣe ayé ìlú Ayétẹ̀?
Ṣàtìṣe ẹ pọ̀, máa ń ṣe àtìṣe, máa ń ṣe orò, máa ń ṣe fá, máa ń ṣe egún, ń gún bẹ̀.
Èwo
Pẹ̀tì àwa ń tiwa nílé wa, a kì í ṣe gbogbo yẹn, Mùsùlùmí làwa, a máa ń kírun ni.
Èwo lẹ mọ̀ tẹ́ pẹ́ lè sọ fún wa gangan tẹ́ pé wọ́n máa ń ṣe, tó jẹ́ pé gbogbo ìlú Ayétẹ̀, tẹ́ pé ó ní àsìkò tó máa ń ṣe àbí ó ní àkókò tó máa ń ṣe gangan?
Ifá, Ifá ni wọ́n máa ń ṣe ní January 7.
January 7 ló máa ń ṣe.
January 7 every year.
Ló máa ń ṣe lọ́dún fáyìn.
Wọ́n máa ń ṣe Ọdún Ifá yẹn.
Tá a bá ti dá Ayétẹ̀, wọ́n máa ń ṣe.
Wọ́n ti dá Ayétẹ̀, wọ́n ti dá Ayétẹ̀. Ìlú yẹn, ibẹ̀ yẹn tí wọ́n ti wà ní sẹ́tẹ̀ tí ń sìn, wọ́n ti wà ní tí wọ́n ti dá wà ní sìn, ilẹ̀ ti dá wà ní sìn, láti pé ẹ̀ta ti bọ́lẹ̀ ní àti mọ́tò àti gbó ọ̀rà ẹ̀mí sáré láti bọ́lẹ̀ ní ẹ̀tọ́ bọ́lẹ̀ ní fẹlẹ́sẹ̀ lọ sí Gà.
Ìgá.
Gà níbẹ̀ yẹn. Àti bọ́lẹ̀ ní ìta yẹn báyìí, wọ́n ṣe àgbẹ̀yìn wọ ibẹ̀, wọ iná ìlú yẹn. Wọ́n tún ṣe Ifá every year on the 7 January, wọ́n máa ń ṣe ọdún Ifá yẹn.
Ṣé mo orúkọ bàbá àbí baálẹ̀ bẹ̀? Ṣé baálẹ̀ ṣọba ló máa ń jẹ́ bẹ̀ náà àbí baálẹ̀ ló máa ń jẹ́?
Báyìí ni wọ́n máa ń jẹ o.
Ṣé mo orúkọ baálẹ̀ ló?
Ah, n ti lọ ti pẹ́ díẹ̀, mi ò balẹ̀ rí mi. N sọ bẹ́ẹ̀, n sọ pé n sọ mi má parọ́. Lọ ti pẹ́ díẹ̀.
Ọ̀dà mà, kí ni oúnjẹ ìlú?
Àmàlà ní, àmàlà lásà.
Lásà.
Ewé ńlá, ewé ńlá, a máa ń jẹ́ No, ewé ńlá lásà yẹn wọ́n á hù bàtù báyìí, máa ń ńlá, máa ń lásà, ewé tó wà bí ewé náà ni, ewé máa ń so pẹ̀tẹ́ ewé tó ń so yẹn, òun là ń pè ní ńlá.
Ṣé ńlá ló ń pè ní lásà náà?
Ewé ara ẹ̀ a máa ń jẹ́ ọ̀dọ̀ wa, òun là ń pè ní lásà.
Lásà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi máa ń jẹ àmàlà.
Àmàlà, àmàlà white.
Àmàlà white.
Bẹ́ẹ̀ni.
Mo lérò pé Ìbàdàn ló lámàlà white.
No, àwọn gẹ Ọ̀yọ́ ọlọ́mọ, à ń jẹ àmàlà white, àmàlà white ló ń jẹ wa. Àmàlà white. Ní ayé tẹ̀, àmàlà white la máa ń jẹ.
Ẹ ṣe pé a fi ọ̀rọ̀ wa yín lè dídá fi ṣe lè ní pé a fẹ́ kí àṣà àti ìṣe wa kó parun, káwọn èèyàn mọ̀ pa ìlú Ayétẹ̀.
Parun.
Ṣé lè kí ara yín gbọ́ fún wa?
Lè kí o.
Ó dáa, ó ní Ayétẹ̀ tèmi mọ̀, wọ́n máa ń pa àwọn kan ní Ayétẹ̀ odò. Ṣé Ayétẹ̀ odò lọ́dọ̀ tí ń ní àbí?
No, Ayétẹ̀ odò kọ́, Ayétẹ̀ Ìbàràpá méjèèje.
Ìbàràpá méjèèje.
Ayétẹ̀ wà.
Ṣé ẹ dárúkọ Ìbàràpá méjèèjì yẹn fún wa?
Gbóọ̀rà, Ìdìrè, Ayétẹ̀, Gògùn, Tápà, Ìgànná àti Òkèhò.
Òkè Òwò. Ẹ ṣé gan mà, a dúpẹ́ pé a wá bá yín, ẹ dá wa lóhùn, ẹ̀rí wa lọ́mọ kékeré.
Ó ti ó ti.
Ẹ ṣé gan mà.
Ẹ ṣé.
Àwẹ̀ní Oríkì ní orúkọ ti tèmi. Tó bá dijọ́ mi àti àmà